Ibrahim Chatta, ẹ máa bọ̀.
Ọmọ ológo.
Iwájú bàbá mọ̀ wá ẹsẹ̀ díẹ̀ o. Ìrètí ọ̀sán yẹn máa bọ̀, ẹni ọlọ́ìjà ó máa bọ̀. Ní ṣókí, ní ṣókí, bàbá ẹ má bínú ẹ̀jọ̀. Bẹ́ẹ̀ni, ní gbogbo a ní president lórílẹ̀‐èdè yìí, ìyẹn bàbá wa Jagaban Tinubu, nínú iṣẹ́ ìránṣẹ́ àti inú Christ Apostolic Church wọ́n bí èmi sí, tí mi ìdẹ̀ ní yẹ̀ kúrò ń bẹ̀. A ní olórí tó ga jù, ìyẹn bàbá Ọládélé, àti wá ní bàbá wa tí àwa mọ̀ ní president tiwa, ìyẹn ní bàbá ẹyẹ bí ọ̀kín àwọn nìyẹn. Thank you. Ẹ báyìí lọ o. Bàbá wa, bàbá Akínọlá, àwọn ni wọ́n gbà wá lálejò ń bí àwọn ní. Bẹ́ẹ̀ni. Ẹ ṣé. Thank you. Ẹ ṣé. Ẹ ṣé ẹ ṣé. Ẹ jẹ́ dìde ìjọ, ẹ má bínú. Gbogbo tá a fẹ́ lò bí ìṣẹ́jú 2 ni. Bùrámù ìwà, nígbà tí ẹ ti dí ọ̀tún, kí ni tí ẹ rí tẹ́ ẹ fi lè sọ pé ọ̀tún dájú mi, ó dájú ìlú mi lọ?
Praise the Lord. Ẹni tí inú ẹ̀ bá dùn wípé ó wà níbí láti ṣe ẹ̀yẹ àìsùn onígbàgbọ́ fún bàbá wa, ẹ bá mi ké hallelujah. Ìlú Ọ̀tún dáa púpọ̀. Ṣé rí nǹkan tí mo rí torí ìlú tèmi ti wá, ìlú yìí ni Ọdúnládé Adékọ́lá ń gbé báyìí. Ìyá ìlú Abẹ́òkúta ṣóyè yìí, ibẹ̀ ni a ti gba ọdún lálejò, ibẹ̀ ló ti ń jẹ, ibẹ̀ ló ti ń mu, ibẹ̀ ló ti ṣe rere, ibẹ̀ ló ti níyàwó, ibẹ̀ ló ti bímọ. Ẹ pàtẹ́wọ́ fún Abẹ́òkúta, ẹ máa pàtẹ́wọ́ fún Ọ̀tún. Ṣe rí ìfẹ́ tẹ́ fi bá wa lò níbi kò ní dòbu o. A dúpẹ́ fún Ọlọ́run fún ìlú yìí, ìlú tó ń sàn fún wàrà, tó tún ń sàn fún oyin, torí pé tí kì bá ṣèlú yìí, ànírọ́dún Adékọ́lá, ànírí wòlé pásítọ̀ wàdà Adéjẹ́ẹ̀tì là, ànírọ́ Adéjẹ́ẹ̀tì náà o. Ẹ bá mi pàṣẹ fún Olúwa. Ẹ wo, èmi kan ti fẹ́ wá ilẹ̀ kan sọ́dọ̀ kábíyèsí. Máa kọ́lé síbí.
Ẹ ṣe ẹ̀dá ilé ibẹ̀ ni. Ó ti dà, ó ti dà, ó ti dà. Jésù, ẹ ṣé gan.